Oh, Tóyọ̀sí Adésànyà, congratulations. Woo! I'm so happy when I saw the news, actually. Oh, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ. In fact, like today, òun ni a rí update yẹn from Ronke Oshodi-Oke's page. And this is what she said. She said, ah, in fact, kí n tó kà á, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́, ẹ jẹ́ ká wo fídíò yìí náà. Ah, wọ́n mọ̀. Oh, sorry. Congratulations. Àmín.
Ẹ ti bá bo ẹ bá mi rìnrìn àjò yìí.
Oh.
Ojoojúmọ́ lè máa para lé kí ẹ máa túra.
Oh.
Gbogbo tó ń fẹ́ Ajíbọ́lá yín Adéjọbí, Ọlọ́run á ṣe fún ẹ. Ó bá mi rìnrìn àjò yìí.
Àmín.
Ó bá mi rìnrìn àjò yìí.
Ah.
Ó ṣe o, gbogbo àwọn ìta ti bí gbogbo ní ṣe wọ́n.
Àmín, àmín.
Olódùmarè á wà pẹ̀lú ẹ, kò yí sí o.
Ah,
Bíọ́lá Adébáyọ̀ tó tóbi, ó ṣe o.
Oh, Dr.
Bíọ́lá, ó ṣe o.
B, thank you.
Mi mọ bí ṣe fẹ́ sọ̀rọ̀ fún ẹ, Bíọ́lá, mo bá sọ̀rọ̀ ní tètè gbogbo ní ìwé bẹ́ẹ̀ sọ.
Oh.
Àti ẹ ṣe mo ò ní kú, òní fi lédi, òní dológun àná. You are a blessing to us.
Oh.
You shall continue to be a blessing to us. I love you, my sister Bíọ́lá Yọ̀mídé, ó ṣe o.
Oh, Sister Biola, thank you so much. Ah, I'm so happy actually. Ronke Oshodi-Oke náà sọ̀rọ̀, wọ́n ní, "Ah ah, my people, where do I even start from? My mouth is too small to say all the gratitude wey dey my heart. Honestly, words no fit explain how grateful I am to God right now for the life of my sister and brother, Adesanya Toyosi and Bola Oyinadejobi, abi sorry, Oyin Adejobi, as dem don finally welcome their bouncing baby girl through their surrogate mother. Ah, God, you too much oh. Today, my sister don officially become a mother. My heart is full. My joy is complete. Thank you, Jesus. You have done what only you can do. Thank you, Biola Adebayo, for this. Thank you so much, Biola Adebayo. God bless you. You have been a blessing to this Nollywood industry. In fact, you did a great job. Like, God bless you for real. God bless you. God bless you. I'm so happy for her. Kò easy o. You can see how she was praying for the man. You could see how tí, ah, ọmọ, kò easy, kò easy. Kọ́lọ́n jẹ́ kó easy ni. Ah, Ọlọ́run ọba o, ẹ jẹ́ á wo again. Oh. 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 Àmín.
Ẹ ti bá bo ẹ bá mi rìnrìn àjò yìí.
Kai.
Ojoojúmọ́ lè máa para lé kí ẹ máa túra.
Ah.
Gbogbo nǹkan tó ń fẹ́ Ajíbọ́lá yín Adéjọbí, Ọlọ́run á ṣe fún ẹ. Ó bá mi rìnrìn àjò yìí. Ah, ó bá mi rìnrìn àjò yìí, Bọ́lá. Ó ṣe o, gbogbo àwọn ìta ti bí gbogbo ní ṣe wọ́n.
Ah, Sister Biola Adebayo.
Wà pẹ̀lú ẹ, kò yí o.
I mean, ah.
Bíọ́lá Adébáyọ̀ tó tóbi, ó ṣe o.
Dr. B, Dr. B.
Bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ fún ẹ, Bíọ́lá, ní máa sọ̀rọ̀ ní tètè gbogbo ní ìwé bẹ́ẹ̀ sọ. Àti ẹ ṣe mo ò ní kú.
Àmín.
Òní fi lédi.
Àmín.
Òní dológun àná.
Àmín.
You are a blessing to us.
Ah, you are a blessing.
Be a blessing to us.
Àmín, Ah.
I love you, my sister.
I am so happy and I'm so glad. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lo comment section kẹ́ bá mi congratulate wọn, ẹ jọ̀ọ́. Báyẹ̀ pé first time tẹ́ ń wo fọ́nrán yìí ni, ẹ jọ̀ọ́, ẹ bá ń subscribe. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ update là ń ṣe ń bí báyìí. It is well. That's all I've got for you guys. Eré la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.